Ìròyìn yín ti dọ́dọ̀ mi o. Gbogbo ẹ̀yin sisi Ìsẹ̀yìn tẹ̀ ń post ẹ̀ sórí WhatsApp, gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé one more period to go, many don get belle. Ọlọ́run ó ṣe ò bójú mi jẹ́, wọn ò bójú ẹ̀ jà bó ti ṣẹ́ tinú ẹ̀ tán. Continue ṣó gbọ́ ọdún tuntun láwọ̀ yìí, ilé ọkọ tó fẹ́ ya ìgbẹ́ ìlú dolóko àdá. Ṣùgbọ́n jẹ́ kí n máa sọ fún gbogbo yín látòrí Ambassador Ali kó máa gbọ́ mi rékété. A sì kó àforítì orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá lè forítì mọ́, ìyá kẹ́ ẹ tẹsẹ̀ lé bọ́ o, because ẹ bá lọ forítì títí orí yín lè fọ́ nígboro, kò dẹ̀ kán anybody, àwa máa move on ni. Ṣé látòrí IG ní kí n ti bẹ̀rẹ̀, àbí látòrí Facebook, àbí látòrí Twitter gangan? Nítorí wọ́n fẹ́ sọ̀kò fẹ́ yẹ.